Bàbá Akíntóyè slow, Sunday Ìgbòho slow. Oko ọmọ yá la fẹ́, oko ọmọ yá ò ti wá doko ikú mọ́ yín lọ́wọ́ náà. Ńgbà tá a sọ fún yín pé Dúpẹ́ ò ní kankan ẹ̀rọ ẹ bá sọ bẹ́ẹ̀ mọ́, òun rèé, Dúpẹ́ ti yá dànù. Ẹ jọ, látọjọ́ Saturday on the, ṣé on the 12 ní ọjọ́ Friday tí Dúpẹ́ ti sọ̀rọ̀, I proclaim indigenous, indigenous, momonious, roconious, tí gbogbo ẹ̀ ń ṣàn tó ń ṣàn, ẹ̀ tún gbóhùn Dúpẹ́. Àwọn ọmọ Òkìtìpupa tó kó sí abẹ́ igi tó sọ̀rọ̀, ìyá kan tó fẹ́ ṣe, ṣé ó yẹ kí olórí adélé náà sápamọ́, ká má rí olórí adélé, ààrẹ olórí adélé, ààrẹ yẹn kankan? Wèrè níyìn ni wọ́n ti rí yín ní mùmú. Olùṣọ́gá yọ wẹ́kọ̀ pé ọmọ ikú làárán síkú, ọmọ àrùn làárán sàrùn. Ńgbà tẹ ẹ̀gbọ́n gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀, gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀, bí o ti gbọ́tọ̀ náà ló gàn tó, gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Wọ́n ti rí yín pé dìdìrìn níyín, wọ́n ti rí yín pé amukú mẹ́kọ̀ọ́ níyín. Láti on the 12 today 21, on the 12 of this month, today is 21. Ẹ tún gbọ́ kí Dúpẹ́ Onítìrí kó wúkọ́, àwọn tó sì máa pa nínú yín pọ̀. Gbàyẹlẹ máa mọ̀ pé ohun tí Dúpẹ́ Onítìrí ṣe kò bófin mu. Ìwọ Ọlọ́run tó sílẹ̀kùn ọjọ́ òní, dá ìrìn àjò ìjìnlẹ̀ má kọ̀ sí rú, dá ìrìn àjò ìjìnlẹ̀ má kọ̀ sí rú. Torí tani? Torí ọmọ kékeré tó ń bọ̀ láyé ẹ̀ tó lóun ti lọ gba fọ́ọ̀mù Air Force, tí àwọn ìjìnlẹ̀ dẹ̀ dorí ẹ̀rú, tó yí ìpinnu tó dára tó ọmọ yẹn ní, tó yí padà, tó darí ọkọ, tó darí ayé ọmọ yẹn sínú ọgbà ẹ̀wọ̀n, tó darí ayé ọmọ yẹn, ọmọ tí ò mọ nǹkan kan, tó darí ayé ọmọ yẹn sí ọgbà ẹ̀wọ̀n. Ọmọ tí lọ gba fọ́ọ̀mù ND Air Force wa, kí ló lọ gba fọ́ọ̀mù ND Air Force sí? Eléyìí ò ní dìpọ̀ gba fọ́ọ̀mù wàá kọ́ ni wọ́n dẹ̀ kó aṣọ ikú. Ẹ má pè láṣọ ológun mọ́, aṣọ ikú. Wọ́n dẹ̀ kó aṣọ ikú sọmọ ọlọ́mọ lọ́rùn. Ìjìnlẹ̀ tó wá sọ̀rọ̀ pé Mákindé afú ẹ ní 24, ẹ mọ̀ pé ojo ni wọ́n. That was, ó yẹ kó ṣí kí memory yín kó ṣí. Àwọn fóònù kan wà nígbà kan, ó kàn déédéé máa paná fún ara ẹ̀ ní. Tí fóònù yẹn bá ti paná fún ara ẹ̀, wọ́n wá ní ká lọ fi síbi tó bá tutù. Tó bá máa padà débẹ̀ láfíà bíi 3 or 4 hours, fóònù àti tẹ̀ fún ara ẹ̀. Ó yẹ kí memory yín náà ti wá tán padà, kó ti delete virus tó ń fún lẹ́ ní problem yẹn pé Dúpẹ́ Onítìrí ò ní kankan. Olórí adelé yín ó kọ́kọ́ fún Mákindé ní amẹ́ni 24 hours. Mi ò gbọ́ rí kí 24 hours yẹn tán, another 24 hours, kí 24 hours yẹn tún tán, another 24 hours. 24 hours mélòó ló wà látọjọ́ Saturday títí di Sunday ní? Ayé yín ni máa kú dànù ni. Ayé yín máa ṣe kíni? Á kù kù bí èlùbọ́. Wọ́n rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ ikú, wọ́n káṣọ ikú sí wọn lọ́rùn, àwọn wá lọ sápamọ́. À ń wà a ò rí o, bóyá ìjì ayé ló gbé lọ. The president of Democratic Republic of Yorùbá, Your Excellency Dúpẹ́ Onítìrí Abíọ́lá Olóṣò wà. À ń wá o, bóyá àwọn kidnapper ló kidnap ẹ̀. Wèrè ọmọ ọmọ kọrẹ àbí kí ló ló ń jẹ òun dà lẹ́ni. Mi màmá ṣe ń ṣe ìjọba ìjìlá ní ìjọba délé ti bẹ̀rẹ̀ nìyẹn, ìjọba délé ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo lọ lánàá, náírà Nàìjíríà rèé, ó láṣì iná àwọn ọmọ Yorùbá, ó rèé o, ó láṣì iná, ó rèé o, ó rèé o. Wọn àti kọ tẹ́ bá wo bíbà yìí, Central Bank of Nigeria, ó rèé. Ẹ wo ọmọ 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 Yorùbá, Central Bank of Nigeria àti the Central Bank of Republic of Yorùbá. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ìjọba wọn, wọ́n ti bẹ̀rẹ̀ ìjọba wọn.
Ìjọba tí olórí kan ní ìjọba tí ò lọ́fíìsì. Dúpẹ́, ayé ẹ tapà o, ọ̀ àjèrè òfun lómi ẹ̀fọ́ ṣe òfun ló wàá ṣe dànù tọmọtọmọ. Àwọn ìdílé kan, Dúpẹ́ ti bomi oró, ó bomi ẹkún sínú ilé wọn lọ́wọ́lọ́wọ́. Ìyá ọmọ tó parade yẹ tó ti gba fọ́ọ̀mù jẹ́jẹ́ tó fẹ́ máa fill ẹ̀ tó ń da ìrìn àjò ẹ̀rú, ṣe rò pé inú ìyá yẹn lè dùn ni? Torí pé ẹ̀ ń lépa Ìgbòho, ẹ fẹ́ dàbí Ìgbòho, ẹ fẹ́ dàbí bàbá Akíntóyè. Ẹ ti gbàgbé pé ẹ lè dàbí Ìgbòho láyé, ẹ lè dàbí bàbá Akíntóyè. Ẹ̀yin ọmọ Yorùbá, ibi tẹ́ ti máa mọ̀ rèé. Lẹ́nu ìgbà tí Ìgbòho sí lé, ó pàṣẹ sí Ìbàràpá, àwọn èèyàn wọ́n ya lọ bọ́bẹ̀. Ìlú wo ló tún pàṣẹ fún? Ìwéré Ilé, àwọn èèyàn ya lọ bọ́bẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbòho fẹ́ wá ṣòkú ìyá ẹ̀. Àwa pẹ́ gbéra lẹ́kìtì bíbá yìí, àwa àtàwọn òdò. Nígbà tá àkọjá Ìlọrin, àkọjá Ìlọrin láti ń wo àwọn èèyàn tó ti dúró de Ìgbòho ní Ṣakí tó lọ bí omi. Ẹ lè dàbí Ìgbòho láyé. Olótìtọ́ a máa láyà bí kìnìún, olótìtọ́ a máa lérò lẹ́yìn. Àwọn ọmọ Yorùbá tó tọ́ amẹ́ni tó ń fẹ́ kí ìran Yorùbá ó nísinmi. Àwọn ọmọ Yorùbá tó tọ́ amẹ́ni tó Ọlọ́run gbé dìde gẹ́gẹ́ bí Mẹ̀sáyà. Àwọn ará Ìgbòho mọ̀, mi ò lè sọ o, ó lè dọ̀là kọ́lọ́run ó yí ìtàn padà o, but lẹ́nìí, nígbà tá a ṣòkú ìyá Ìgbòho ní Ìgbòho, Ìgbòho ò rí population èèyàn bẹ́ẹ̀ rí. Gbogbo hòtẹ́ẹ̀lì tó wà ní ìlú tó wà lágbègbè wọn ó kún ni. Gbàtà máa débẹ̀, àrò hòtẹ́ẹ̀lì gbà mọ́. Àwọn tẹ́ bá wo àwọn tó bá lọ sí Ìgbòho kan máa já mi nírọ́. Ní ọjọ́ 3, àwọn kan ti wà ńbẹ̀ látọjọ́ Wednesday, Thursday, Friday, ọjọ́ 3 yẹ. Ọlọ́dẹ ìlú yẹn gan, inú wọn máa dùn torí àwọn èèyàn rìn káàkiri gbogbo ìlú ni, arìnmọ́jú ni. Roundabout kan wà ńbẹ̀ lẹ́àgọ́ 2 òru, àwọn èèyàn wá dá party lẹ̀ ńbẹ̀. Láti gbà tá ti dá Ìgbòho lẹ̀ ní ìlú Ìgbòho, wọn ò lè sọ pé àwọn rí population irú èèyàn bẹ́yẹn rí. Àmọ́ tí Bíbélì ní pé èmi mọ àwọn tí tèmi, àwọn tí tèmi sì mọ̀ mí. The Yorùbá know those people who is working day and night to make Yorùbá great, to make Yorùbá survive. We know them. Àdẹ̀mọ́ àwọn tó jẹ́ wípé they want to use Yorùbá to make money, to make name, kéde máa tẹ Yorùbá rí. Àmọ́ wọn gbogbo yín pátápátá lè pè máa pa àti bọ́ẹ̀ alágbádá tó sọ̀rọ̀ ẹ̀ di bàbá lẹ́yìn lọ́rùn tí fìnìyàn joyè, ẹni tá a fi joyè tí fìnìyàn joyè káàkiri. Gbogbo yín ní ikú máa kánjú pa yín ni. Ọ̀rọ̀ yìí ò gbójúbọ̀rọ̀. Nígbà tá a tún máa kúrò ní alẹ́ Friday, mo mà rí imú mi máa sọnù, mo mà rí ètè he mọ́tò tó tẹ̀lé Ìgbòho, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà òṣèré jàre. Bàbá mi Matthew Tèmítọ́pẹ́, wọn làwọn wà ń bẹ̀. Mọ́tò tó tẹ̀lé Sunday Ìgbòho láti Ìgbòho town dé Ìbàdàn, over 250. Brother mi Matthew Tèmítọ́pẹ́, tí n bá tó parọ́, ẹja mi. Adárin inú igbó kan, Ìgbòho ní ká dúró. Bó ṣe dúró, táwọn Fúlàní rí pé Ìgbòho ni, wọ́n gbé machine wọn lẹ̀, wọ́n fẹsẹ̀ fẹ́. Ṣẹgbọ́ brother mi ní òun snap picture yẹn. Wọ́n fẹsẹ̀ fẹ́. Àwọn aláṣẹ sọ pé, "Wait, wait, wait," eré. Wọ́n fi màálù wọn lẹ̀ pé Ìgbòho rèé, Ìgbòho face to face. Eré eré lẹ́sẹ̀ wèrè, wọ́n yá dànù.
Àwa dé Ìbàdàn ní aago 1:30 òru. Àwọn tó ń wọ Ìbàdàn nílé Sunday Ìgbòho láago 3 òru tá a jọ gbéra ní Ìgbòho. Mọ́tò yìí, tábà ka mọ́tò yẹn ní one, two, three, over 300. President gan ò lè lóru ẹ̀ because okay, o ṣe bàbá mi, we snap picture together, yes. Torí pé a mọ àwọn títí, a mọ èèyàn títí wá. Ìgbòho stand for the freedom of Yorùbá land. Kì í ṣe bí ti Dúpẹ́ Onítìrí tó ti sá lọ, à ń wá rí bóyá ikú ti gbé ẹnu ni. Tí Dúpẹ́ Onítìrí bá jẹ́ ọmọ ọkọ lóòótọ́, tí Dúpẹ́ Onítìrí bá sọ pé ohun tó ń ṣe, ohun tó ṣe, ẹni kó jáde síta gbangba. Èwo ni ìjọba akọ́nà? Èwo ni ìjọba kọ̀rọ̀? Ẹ àtolórí adelé, wọ́n ti yá dànù. Wọ́n ṣe declaration ní on the 12 Friday, kílẹ̀ tó mọ́, wọ́n ti fẹsẹ̀ fẹ́. Wọ́n dẹ̀ wọ́n wá lọ sórí social media, wọ́n bí Ṣèyí Mákindé, wọ́n bí Ṣèyí Mákindé dá. Ṣèyí Mákindé was not in control again. Ẹ ṣe jáde síta kẹ́yìn àti Ṣèyí Mákindé face to face. Àwọn wẹ́rẹ́ àwa tó mú, we give Ṣèyí Mákindé, ẹ má bá mi love and like, ó ti ń jó wọn. We give Ṣèyí Mákindé 24 hours, 24 hours yẹ pé we give Ṣèyí Mákindé another 24 hours, 24 hours ó kó lórí 24 hours títí today. On the Friday, they parade those people at court. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn lọ́ọ̀yà dẹ̀ sọ fún wa pé there is not ignorance. Ṣé mo kò dáadáa? Ignorance. Èmi náà fẹ́ máa sọ̀rọ̀ bí àwọn ama nígbà tí mo rí, mo wà lọ́dọ̀ bàmí ambassador tó ń bọ́ ọmọ wọn sọ̀rọ̀, mo wá wo pé ṣé àwọn ambassador ń lọ ni kíákíá kíá. Ó dẹ̀ ti yí, ó ti yí fàṣì yẹn síta Amẹ́ríkà náà mẹ́ no okay, Amẹ́ríkà ti mẹ́ẹ̀tì ignorance. Wọ́n ní wọ́n recognize ignorance in court of law. Ẹ dáràn tí n bá wá dá Amẹ́ríkà, ẹ dáràn, ẹ dáràn. Èmi ò wá Amẹ́ríkà Ìkẹjà Dúpẹ́ Onítìrí o. Irọ́ ń parọ́ fúnrọ́, òkèèrè irọ́ yín rèé o, òkèèrè irọ́ yín rèé. Mo wá lu àkókò yìí. Let me see what my brother Matthew Temitope kọ. We park along the way around 7:30 láàárọ̀. Àwa kan ti dé Ìbàdàn ní 1:30, àwọn ń dé ní 7:30. Let me use this media láti sọ fẹ́yìn ọmọ Yorùbá kí n bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ Ìláwẹ̀, àwọn Èkìtì ń dúró níbi ìmọ̀dàrú. Ẹ̀yin ọmọ Ìláwẹ̀, ìran bàbá àwọn bàbá bàbá wa lẹ́kìtì, wọn ò dúró níbi tí nǹkan ti máa dàrú. And we did not see in the record pé lára àwọn tó bà Yorùbá jẹ́, ọmọ Èkìtì wà ń bẹ̀. Lára àwọn tó dorí Yorùbá kodò, ọmọ Èkìtì wà ń bẹ̀. Mo wá fi àkókò yìí sọ fún yín, ẹ má fi iná sórí òrùlé so. Ẹ wálé bàbá Awẹ́kàn. Canada náà wà, but wọ́n ti dé sí Ìbàdàn, àwọn náà fara pamọ́ sí Ìbàdàn. Ẹ wálé ewọ́ kan. MC ọmọ Ìlàwẹ̀ nìyí, we are together. Follow Sunday Igboho, follow Baba Akintoye. MC, I know that you stand on truth. Ẹ wá ilé bàbá Awẹ́kàn, ibẹ̀ náà kó ìjà olóró sí lẹ́kìtì àti Ìkọgbòsì nílé Fátádé. Ẹ wá kàn, ẹ fà wọ́n lé ọwọ́ ìjọba. Ẹ wá kàn bàbá Awẹ́ àti Fátádé. Bàbá Awẹ́ pè mí ní ó send àwọn message tí ìyá yẹn ti fi pè mí ní òsèǹnì, ó send sí mi ní ìjẹta. Mo dẹ̀ dá lóhùn pé àgbàlagbà tí ń jó lágbàlagbà, you started where you ended wrong. Ẹgbẹ́ lé wọn kàn. Ara àwọn tí Dúpẹ́ Onítìrí ń lò lẹ́kìtì nìyẹn, bàbá Awẹ́ àti Fátádé. Fátádé, Amẹ́ríkà ló wà. Bàbá Awẹ́, Amẹ́ríkà, Canada ni, but tó wà ń bàdàn sí òun àtìyàwó ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ dáadáa, wọ́n fẹ́ ta Èkìtì sínú òkùnkùn. Ẹ wá kàn ilé wọn ní Dúpẹ́ Onítìrí kó ìjà sílẹ̀ Èkìtì. Gbogbo ẹ̀yin Ẹ̀gbá, Ẹ̀gbá ò ní gbàgbàkúgbà. Ẹ̀gbá mọ́ ní ṣà, Ẹ̀gbá mọ́ ní ṣàbí, Ẹ̀gbá, Ẹ̀gbá mọ́ ní ṣà, Ẹ̀gbá mọ́ ní ṣàbí. Ẹ wálé Sam Ìdòwú kan, Abẹ́òkúta ló kọ́lé sí. Ó tún jáde, ó tún gbójú ara ẹ̀ síta. Ilé ẹ̀ ní Dúpẹ́ Onítìrí kó ìjà olóró sí ní Abẹ́òkúta o. Ẹ wá kàn bí wọ́n ṣe wó ilé ṣé Tèmi Jane nìbàdàn. Ó yẹ kán wọlé àwọn tó kù kí ilẹ̀ Yorùbá bá lè nísinmi. Ẹ wá kàn, ẹ wá kàn, ẹ wá kàn ilé Sam Ìdòwú. Ẹ wálé bàbá yẹn kan, ọmọ Ẹ̀gbá ní, ọmọ Abẹ́òkúta ní, ó kọ́lé sábẹ́òkúta. Ẹ wá kàn. Ẹ má dẹ̀ gbàgbé Black Gold Jimmy Boy, òun náà nílé ní Abẹ́òkúta. Ẹ wálé wọn kàn. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ẹ má fi iná sórí òrùlé sùn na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 . Ẹ wá kàn. Ẹ má fi àkókò yìí pé Ọmọlúkà, Ọmọlúkà gbọ́dọ̀ ṣèrànlọ́wọ́ fún wa. Ilé Ayọ̀ Brown, ọmọ Ọ̀ṣun State ni Ayọ̀ Brown. Ẹ̀yin tí a bá dẹ̀ mọ́tẹ́jọ́ ọmọ Ọ̀ṣun, ẹ wá ilé ẹ̀kan o. Ilé Ayọ̀ Brown, ẹ wá kan o. Gbogbo ilé wọn ní Dúpẹ́ Onítìrí ti kó ohun ìjà sí, kí ìran Yorùbá má bàa fi iná sórí òrùlé sùn. Ọ̀tá Yorùbá ni wọ́n, ọ̀tá Yorùbá tí ò fẹ́ kí ìran Yorùbá ó tẹ̀síwájú. Àwọn ló gbé Dúpẹ́ Onítìrí lẹ́yìn. Tí alágbára bá pẹ́rẹ́ lálágbára, tó bá wẹ̀yìn tí ò bá rẹ́ni lẹ́yìn, kò kì í ṣalágbára. Òun ní Yorùbá fi sọ wípé ènìyàn ní bẹ lẹ́yìn ọba tá a fi pè ní àlẹ́ ìbá. Ẹ wá wọ́n kàn, ẹranko ni wọ́n. Àgbàdídá ò ní kẹ́yìn ó gbọ́n. Ṣé gbọ́ mi? Àwọn yẹ gẹ́gẹ́gẹ́ ní ọ̀tá Yorùbá. Àwọn gẹ́gẹ́gẹ́ ní ò fẹ́ kí ìlérí tí Ọlọ́run ṣe fún ìran Yorùbá kó wá sí ìmúṣẹ. Àwa ń sọ fún yín wípa ó mo yìí máa tún lọ sí parade lénìí àtàtà bá jáde ṣọ́ọ̀ṣì. Ẹni wí àtàbà bá ti rí wọn, àwa ti gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ọlọ́pàá pé our leaders, Professor Banji Akíntóyè, àwọn òdàlúrú wọn dẹ̀ bá ìjọba jà. Our leader, Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ò dá ilẹ̀ Yorùbá rú. Omi àlàáfíà ilẹ̀ Yorùbá, wọn ò fẹ́ dàrú. Wọ́n fẹ́ kó túbọ̀ máa tòrò sí náà fi sọ wípé àwọn ò ní gbà kí Fúlàní máa pa wá lórílẹ̀‐èdè wa ní ilẹ̀ Yorùbá. So instruction yẹn làwa náà dẹ̀ ń tẹ̀lé. Àwa volunteer ara wa pé anywhere tá a bá ti rí wọn tàbí tá a bá kófìrí pé ibi tó kó oúnjẹ alágbára sí, we surround them, we now call you. Wọ́n dẹ̀ ti agree. Ẹ pè wá, we are coming, we hand over them to police, torí wọ́n fẹ́ gba ìjọba Nàìjíríà ni. Bàbá Akíntóyè, Sunday Ìgbòho dẹ̀ gbàjọba Nàìjíríà. Ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ní ọ̀nà tó bófin mu that everybody in the world will start to congratulate Yorùbás. Láti ọjọ́ Friday, èmi Dúpẹ́ Onítìrí, mo proclaim Yorùbá service kìíní kankan, we are indigenous. Lẹ́ni ìjọba wa bẹ̀rẹ̀, lẹ́ni orílẹ̀-èdè wa dúró, káwọn ọmọ Yorùbá ká máa mú kọ́ni, ká máa gbáyìn bí ìrànú ṣúgà. Nígbà tí wèrè olórí adélé wọn náà máa sọ̀rọ̀, ó lóhun àṣẹ tí wọ́n fi fún agbára tó ní láti primary school, secondary school, university, òun ti pa. Wọ́n fẹ́ máa tiri ayé Yorùbá pa ni. Ẹ́ ṣe rí bàbá Kọ́lá Ọláwọlé Adégbọlá, ó lé ẹni bá ti gbádìí yẹ ọmọ Èkìtì, ó gbẹ́ta láròyé. Bẹ́ẹ̀ ni, ẹni gbádìí yẹ Èkìtì, ó gbẹ́ta láròyé. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ètí wọn á di, tó bá di wọn á fẹ́ràn àbùkù. Àbùkù ti kàn wọ́n. Àbùkù ti ṣe kíni, ó ti kàn wọ́n. Ìjọba inú pálọ̀ tí ò lè gbójú síta.
Tẹ́tẹ̀ ń tàn yín. How many country látọjọ́ Friday, èyí ló jẹ́ ọjọ́ kẹsàn-án tí ẹ jẹ́ kí n dá nǹkan mu n tí mo fi ń ṣe èwo tá a fi celebrate ìṣubú Dúpẹ́ Onítìrí, ìṣubú ìjìnlẹ̀, ìṣubú Black Gold, ìṣubú Àjàkáyé. Ẹ̀yin ọmọ Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kùn apè méjèèjì lọ́la ẹ́, mo ní ká ẹ wálé Àjàkáyé kan, ogun ò gbẹ́dọ̀ ja Àkúrẹ́ o. Ẹ wálé, ìbọn ń bẹ nílé Àjàkáyé, aṣọ ológun wèrè wọn yẹn ń bẹ ń bẹ, wọ́n ṣe pé káàkiri nìyẹn. Ẹ wálé Àjàkáyé kan, ẹ má fi iná sórí òrùlé sùn. Question: nígbà tí wọ́n dìbò yan president ní Senegal, a 44 years old boy, gbogbo ìjọba àgbáyé ló congratulate ẹ̀, congratulation, congratulation. Eléyìí tó ṣẹlẹ̀ ní Burkina Faso, ní Niger, we see some foreign country and Africa country congratulate them. How many country ló ti congratulate Dúpẹ́ Onítìrí? Àbí wọ́n congratulate ẹ̀ lábẹ́ aṣọ ni? How many, how many? Àwọn tó lọ sórí rédíò ìjìnlẹ̀ tó ń ṣèpè, bí wúrẹ́ bá bojú ẹ̀yìn, á fi pè fèlè pè á ti sọ fún ẹ o, ọ̀tá wa dẹ̀yìn lẹ́yìn wa. Dúpẹ́ Onítìrí dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa. How many country ló ti congratulate yín? Ìyẹn ni pé ohun tí Dúpẹ́ Onítìrí gbé dání fake ni, because tó bá dẹ́pẹ́ lóòótọ́ àti lódodo ní Dúpẹ́ Onítìrí ní backup United Nations, backup Commonwealth, backup almost ṣé 300 country ló wà lẹ́yìn òun ni. Gbogbo àwọn yóò tún yẹ ká máa congratulate ẹ̀, congratulation, congratulation, kí airport tó wà lẹ́kọ̀ọ́ tí kan ti máa wá, kan ti máa lọ, kó náà wàá fẹ̀ sínú àfẹ́, kó máa thank you, thank you, ká máa ṣó ẹ̀ ká máa rí. Ó ti yẹ kí Sanwó-Olú kó pack ẹrù ẹ̀ náà. Ó ti yẹ kí Ṣèyí Mákindé ká má gbọ́rọ̀ ẹ̀ mọ́. Ó ti yẹ kí Jackson Adémọ́lá ká má gbọ́rọ̀ ẹ̀ mọ́. Abẹ́ẹ̀kọ́, ó ti yẹ kí Báò lẹ́kìtì wà yìí ká má gbúrò ẹ̀ mọ́. Governor Lucky l'Óńdó kó náà ti pamù. Kí Bàmí Dàpọ̀ Abíọ́dún lógùn kó náà ti kẹ́rù kó di wọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ni ìjọba tuntun dé, ó ti yẹ kí party máa lọ káàkiri. Ẹ mọ̀ àwọn tó bá yẹ pé Yorùbá ò mọ̀ ju party lọ is part of our culture. We heritage it in our fathers, our forefathers. Ká máa lùlù, kí Sàní máa kọ tiẹ̀ ń bí báyìí, kí Òbí máa kọ tiẹ̀, kí Òṣùpá máa bọ́ ń bí báyìí, kí Pàṣọ máa bọ́ ń bí báyìí, kí Màláìkà náà máa sọ wípé ó ṣe Ọlọ́run ò bójú wa jẹ́, ò fẹ́ rí wa sọ̀tà lẹ́nu. Èwo lẹ rí? Kẹ́ lè mọ̀ pé irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Ṣe rí ẹ̀yin alétí lápá, ẹ̀yin tẹ́ ẹ létí tẹ́ ẹ fi gbọ́ràn, ẹ̀yin tẹ́ etí inú yín ti di, ẹ̀yin ọmọ Yorùbá tójú inú yín ti fọ́, ẹ sì pọ̀ tí Yorùbá, ẹ pọ̀ sínú Yorùbá tí Dúpẹ́ Onítìrí sì máa kó lọ sẹ́wọ̀n. Ẹ pọ̀ tí Dúpẹ́ Onítìrí sì máa kó tóyìn máa wọ wọn wọṣọ ẹ̀wọ̀n fún. Ah, Olúwa ṣé o. Dúpẹ́ Onítìrí group, wọ́n ti fẹ́ wọṣọ ẹ̀wọ̀n fún mi tán. Ọba òkè ló bọ Ọlọ́run mi. Ah, mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọ pẹ́ lọ ò bàbá. Mo rántí jọ àná di àtẹ́nì nọ́mbà bàbá awẹ́ Fatadé, wọ́n pe máa kan ní Mr Big. Òun ti tètè yọ ẹsẹ̀ nígbà tó ti rí pé irọ́ làwọn eléyìí pa. Àjàkáyé ń bẹ ń bẹ. Ó di mélòó? Ó di mẹ́rin. Mo ti ń gbàgbé orúkọ wọn. Ayọ̀ Brown ń bẹ ń bẹ, ó di márùn-ún. Fúnkẹ́ Bello, ó di mẹ́fà. Olórí kò lọ títí. Ẹjọ́, ẹ má bu olórí kò lọ títí mọ́. Ikú ló mẹ́ja ìyá yẹ kákò.
He did a great mistake. Abiyamọ ni, abiyamọ ni olórí kò lọ́dún mi use mọ́ wa o, but tó ajẹ́bájọ́ ń sọ̀rọ̀ kí Dúpẹ́ Onítìrí tó bend ẹ̀ kó tó ná kó náà tó kó tó kíjì Dúpẹ́ Onítìrí tó gbé lọ tí máa kọrin gbà yẹn lọ́hùn. Ìyá yẹn ni mo kọrin fún pé jáde ẹ̀mí Onítìrí, jáde lára mi, jáde lára mi. Òun náà number 7. Fúnkẹ́ Bello number 8. Wọ́n pe ìyá kan náà ní ìyá France, ó wà ń bẹ̀, mi ò fẹ́ dárúkọ ẹ̀ torí ìyẹn dídí pé ń péjọ ọkọ mi ò gbẹ́dọ̀ mọ̀ pé mo wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Òun ti yọwọ́ lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ẹnì kẹwàá pé Bàbá Èkìtì, if you accept today to work with us, tó bá ti sọ pé ẹ kò sí problem, màá ṣiṣẹ́ pẹ̀lú yín. Wọ́n jẹ́ kí n mọ̀ pé gbogbo ohun táwọn sọ, àwọn record ẹ̀ lọ́wọ́. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ohun tí àwọn sọ fún mi yìí o, àwọn record ẹ̀ lọ́wọ́. Mo ní no problem, pé tí n bá ti agree náà pé àwọn màá bá wọn ṣiṣẹ́ papọ̀, immediately wọ́n á transfer ₦20 million. Wọ́n dẹ̀ mọ̀ pé yìí ní 500, 500 tẹ̀ ti pọ̀ jù, 20,000 gan yìí ní lọ́wọ́. Òní mo fi sọ wípé òṣì oníkẹ́nìyàn ó gọ̀. Wọ́n mọ̀ pé 200,000 gan ṣàgbà mi. 20 million. Mo wá ní, ah, 20 million. Mo wá rẹ́rìn-ín. Bàbá wa dáadé ní wa, ọmọ mi ni ó máa ṣe. Bàbá wa náà ní pé à, mo mọ capacity bàbá Èkìtì, ó ń ṣiṣẹ́ takuntakun lẹ́kìtì, ó lérò lẹ́yìn gan-an, ó dẹ̀ lè rìn tòrútòrú lóbìnrin. Mo rí músẹ́. Mo wá ní 20 million sáà, ṣebí iṣẹ́ Yorùbá náà ní 20 million yẹn kò nídìí pé fún mi sá. Ṣe rí 10,000, 20,000 tẹ́ ẹ̀ fún wa ká máa fi ra data, ká máa fi rìn káàkiri yẹn ti tó. Ẹ̀ ràn wá lọ́wọ́ ni, èwo la bọ̀rọ̀ máa fún wa lówó. Wọ́n ní rárá o, ẹ̀jọ́ iṣẹ́ tá a ṣe yá, ìjọba Nàìjíríà, ìjọba mujẹmujẹ ní ẹgbẹ́ ìdọ̀ṣẹ́ kíní kan níbi kan. Mo wá ní ìsókè. Wọ́n wá ní iṣẹ́ tí màmá bá wọn ṣe kì í ṣe iṣẹ́ tó lè nà ọ́, kí kàn máa bá wọn lọ sí Kútọ́ lọ́dọ̀ bàbá àti Sunday Ìgbòho, kí n máa fọ̀rọ̀ lò wọ́n lẹ́nu. So ẹni iṣẹ́ tó bá ní tó fẹ́ ṣe, the arrangement plan tó wà lẹ̀, kémi máa fún wọn pé àbọ̀ ẹyọ kan. Ẹgbọ́n mi, bí point ẹyọ kan tí ń bá wá fún wọn, tó bá jẹ́ pé information mẹ́ta ni mo rí mú wá, that mo ti jẹ̀bù 600,000 nìyẹn. Mo wá rẹ́rìn-ín. Mo wá ní mi ò torí owó wọnú Yorùbá Nation, pé àwọn ń wọ̀nà pé kí àárín bàbá àti ìyá Èkó gún ni. Ẹ má jẹ́ ṣera wa ní ìyá ọ̀sà. Wọ́n ní bàbá Akíntóyè ò lè ṣe anything, ìkíní kan níbi kan. Mo wá ní wẹ́n, èmi ò ìyìn lè dalẹ̀ Ìgbòho. Bàbá wẹ́wá dá mi lóhùn. Ó ní ṣé Ìgbòho nation ni mo fẹ́ gbà ní àbí Yorùbá Nation? Mo ní méjèèjì, torí nígbà tí ikú gbé mi wánu, Ìgbòho dúró. Ẹni bá dẹ̀ ti fi ibi ṣólóore, ibi ló máa gbẹ̀yìn ẹ̀. I can't do it. Ibi tí Sunday Ìgbòho bá ti ń lọ ni mò ń lọ. Ibi tí bàbá Akíntóyè bá ti ń lọ ni mò ń lọ. Mo ní ẹjọ́, ẹ má bínú, that offer mi ò lè ṣe. Not know pé bàbá wa ti fún wọn ní account number mi kan. Bàbá ní àwọn ti ta, bàbá Èkìtì, àwọn ti rò pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní, àwọn ti ta ń bá 50,000 fún ẹ̀. Ah, mo ní lákàtì èwo ìlò yẹn mọ̀. Mo yá tètè lọ sí báǹkì lọ ṣe àtúnṣe. Mo yá fi 50,000 yẹn, mo fi lánàá kí n fi 50,000 yẹn kí n fi lánàá. What make majority of them to go against Baba Akintoye, I will let us know today. Wọ́n go lẹ́yìn Baba Akintoye torí post, torí ipò. The statement tí Baba Akintoye sọ wípé ẹ̀yin ọmọ mi, tábà ti gbà tẹ́ ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ ṣèjọba yín títí wa ní káwa máa tọ́ yín sọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń fẹ́ ipò.
Pé báwo ni báwo la ṣe máa ṣe wàhálà tán tí bàbá ò ní fún wọn nípò? Wọ́n mọ̀ pé ohun tí bàbá Akíntóyè ṣe tó sọ yẹ á ṣe. Ọ̀pọ̀ nínú wọn sọ wípé Sunday Ìgbòho bá wọn lónú sọ́ọ̀gù yìí ni bàbá Akíntóyè wá gbélé ilé wọn lórí, tí gbogbo wọn pátápátá ni mo dẹ̀dẹ̀ dá lóhùn. I ask Baba Fatade, you are now a 77 years, you want to become a president àbí governor Èkìtì ló fẹ́ dà? Bàbá, ẹ má bínú o. Àwọn ìjọba Nàìjíríà, à ń pariwo pé wọn ò fún ọ̀dọ́ láyè láti ṣiṣẹ́. Tinubu became a president of Nigeria at old age, tá a dẹ̀ ní àwọn ọ̀dọ́ tó sharp. Lára ọ̀dọ́ àfi sọ wípé Nigeria cannot work, Nigeria does not give youth chance. Ẹ̀yin ń jà fún ipò at age of 77, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Awẹ́, ẹ ti ṣe birthday 82 years, irú ipò wo lẹ tún wà tẹ́torí ẹ̀ tẹ́ ń gbógun ti bàbá Akíntóyè, bí wọ́n sọ wípé ẹ ẹ ẹ àwọn ọmọ wa ló máa máa ṣe, àwa kan máa máa dúró gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ wọn ni. Sunday Ìgbòho tẹ́ ń sọ yìí, gbogbo rally pátá, Sunday Ìgbòho sọ wípé ẹ lọ ṣe rally kó má wà ń bẹ́ẹ̀. Ó ṣáájú. Sunday Ìgbòho lọ́lọ́run lò gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ sínú ìrìn àjò Yorùbá Nation. Ìyá mi, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá yóò dára fún yín, ojú òní tìyín. Ẹ kú iṣẹ́ ìlú, a ó ṣe débi èrè tẹ́lẹ̀ náà bá dé àní sọnù. Sunday Ìgbòho ní ọba mi òkè ń lò gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Koiki Media, ẹ lè jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹ lè jẹ́rìí, before kí Sunday Ìgbòho tó wọnú struggle yìí, a ti ṣe petition more than three tí ò wọlé. Àwọn tó sọ pé Dúpẹ́ Onítìrí ló ṣe petition, no, àwọn tí tó wọnú struggle yẹn through Sunday Ìgbòho, pé ẹ Ìgbòho wà ní struggle yìí náà jáde síta bèbà. Sunday Ìgbòho ní ìmọ́lẹ̀ tí Ọlọ́run ọba mi gbé dìde láti tàn sí ìgbédìde ògo Yorùbá náà. Dúpẹ́ Onítìrí, tẹ́yìn kan bínú lẹ́ni ẹ fẹ́ di president, mo kí yín, congratulations ẹ̀yin ọmọ Democratic Indigenous Republic of Yorùbá, ọ̀ kí n pè Democratic Indigenous ẹ̀ ṣáà nìkan mi lẹ́yìn of òmìnira 2022. Òfò ní gbogbo yín máa ṣe gbẹ̀yìn. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ò ní àrò. Kí gbogbo abiyamọ Yorùbá kìlọ̀ fọ́mọ wọn o, ìlú le. Ẹni bá lọ́mọ láyé àtijọ́, eégún kan wà ní ìlú ọ̀dọ̀ wa, eégún alágbára ni. Tó bá ti dọ̀la tó máa jáde, àwọn ìyá wa ti wá okùn, okùn tọ́rìn. Ẹni bá mọ àwọn tó bá jọ ọmọ ìlú òkè, wọ́n máa mọ tó pẹ̀lú okùn tọ́rìn. Nígbà tó bá ti sùn lálẹ́, wọ́n á ti fi sí ẹlẹ́sẹ̀, wọ́n á ti só dáadáa, wọ́n á ti dè mọ́ bẹ́ẹ̀dì. Tó bá jí báyìí, tó bá ní kó máa lọ báyìí, wọ iṣẹ́ ọmọ ẹni tó ti nígbà tó ti sùn lọ, tó ti dé kọ́mọlẹ́sẹ̀ òní mọ̀. Tó bá ti dé báyìí, pé o fẹ́ dìde báyìí, okùn yẹn ló máa fa bẹ́ẹ̀dì yẹn, wọ́n á tají. Ibo ló ń lọ? Wọ́n yà tilẹ̀kùn mọ́ ẹ. Ẹ fi okùn sọmọ yín lẹ́sẹ̀ kán padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí kọ́ ọmọ títí ẹ̀, ọmọ àlè ṣé mẹ́ta náà ló bí? Bàbá kọ̀ọ̀kan, bàbá kan, ọmọ kan, bàbá kan, ọmọ kan. Ó kó wọn pamọ́, ó wá kó àwọn ọmọ títí yín, ó kó aṣọ ikú sí wọn lọ́rùn pé ọyá, ìwọ gbaṣọ ikú, ìwọ gbaṣọ ẹ̀wọ̀n. Ẹ so nǹkan mọ́ wọn ọmọ yín lẹ́sẹ̀. Ìnira ní Dúpẹ́ Onítìrí fẹ́ gbà fún yín, kì í ṣe òmìnira o. Ìnira gidi, ìpọ́njú ní Dúpẹ́ Onítìrí fẹ́ gbà fún yín, kì í ṣe òmìnira. Àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn, àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Àwọn bàbá wa ìgbàanì máa ń kọrin pé jagunjagun ló ń bọ̀, jagunjagun ló ń bọ̀, olórí ogun kì í kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Olórí ogun kì í kẹ́yìn ogun. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí, jánujánu ló ń bọ̀ o, jánujánu ló ń bọ̀ o, Jánájáná máa ń kẹ́yìn ogun ni, jánájáná ló ń bọ̀ o. Àwọn jánájáná máa ń sápamọ́ ni, wọ́n wá ti àwọn ọmọ ọlọ́mọ síwájú. Where is Dúpẹ́ Onítìrí? Àwọn tó sọ fún yín pé wọ́n ti gba ìjọba wọn, our nation, we have our nation, à ń ṣe Nàìjíríà mọ́. This is 2022. Ẹbí wọn léèrè, ẹ lọ wo account wọn, owó Nàìjíríà ló ṣì wà ń bẹ̀, owó Nàìjíríà ló ṣì wà ń bẹ̀. Dúpẹ́ Onítìrí máa tán ayé yín pa ni. Nígbà tó ti rí pé ẹ gọ̀, nígbà tó ti rí pé olójú kòkòrò nìyí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.